Ìbéèrè kan ṣoṣo tó lè wá mi rí àti ìdáhùn rẹ̀. Ṣe rí gbogbo ẹni tí ò bá ní sọnù nínú ìrìn àjò ayé yìí, ó gbọ́dọ̀ sọnù. Ìsọnù ẹ̀ sì gbọ́dọ̀ mú ìbéèrè ẹyọ kan wá. Ìbéèrè tó sì gbọ́dọ̀ béèrè ni pé, Ọlọ́run ẹlẹ́dàá mi, kí ni kí n ṣe? Sọ́ọ̀lù béèrè béèrè yẹn, ó ní kí ni kí n ṣe, kí ni kí n ṣe? Onítúbú nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 16, ó fẹ́ para ẹ̀, wọ́n ní má para rẹ̀, má sọnù sínú ìrìn àjò ayé. Ó ní ó dáa, kí ni kí n ṣe, kí ni kí n ṣe? Gbogbo ẹni tí ò bá ní sọnù, ó gbọ́dọ̀ béèrè béèrè yìí. Ìbéèrè náà sì ni pé, kí ló yẹ kí n ṣe, kí ni kí n ṣe? Gbogbo ẹni tí ò bá ní sọnù nínú ìrìn àjò ayé gbọ́dọ̀ sọnù. Bó bá sì sọnù, ìbéèrè ńlá kan ń bẹ tó yẹ ó béèrè. Ìbéèrè náà sì ni pé, kí ló kàn tó yẹ kí n ṣe? Ìdáhùn rẹ̀ sì ni pé, gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àti ará ilé rẹ̀. Bí ẹnikẹ́ni bá wá sínú ayé yìí, bó bá kọjá nínú ayé yìí, ohun tó wù tó lè jẹ́ nínú ayé àti ohun tó wù tó lè rí nínú ayé, bí ò bá ní Jésù Kristi tó fi kọjá lọ, ó sọnù. Ẹ jẹ́ á jọ bira wa pé, ṣé mo ti béèrè béèrè tó lè wá mi rí? Ṣé mo sì ti mọ ìdáhùn tó lè wá mi rí? Bí mo bá ń bá wa pé tàbí bẹ́ẹ̀ bá ń bá wa pé bẹ́ẹ̀ ò bá ti fi ayé yín fún Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà, torí yín lolúwa fi gbé ìsìn yìí kalẹ̀ o. Ẹ̀yin náà ẹ béèrè béèrè tó tọ́: Olúwa, kí n ló yẹ kí n ṣe? Ìdáhùn rẹ̀ sì ni pé, jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà ayé rẹ, kó o má bàa sọnù nínú ìrìn àjò ayé yìí.